Ṣe fídíò sìn.
Olórí Apènà Ọ̀ṣun sọ̀rọ̀ kan ní bóyá ti tó bí
Ẹ̀mú dání báyìí. Fídíò gbàgbé ọmọ.
ìjẹta àbí àná àbọ̀jọ́ wo. Ó ní lady kan ti sọ. A ṣe àwọn nǹkan kankan. Abajé abọ́ gbogbo ẹ̀ a ṣe ètùtù gbà onídẹ̀gbà fún wa.
Mo wà nígbà tó ń bá jẹ́. Òṣìṣẹ́ yẹn lé bàjẹ́.
Àwa lọ sórí òde lọ́jọ́ yẹn, á dá ara wa mọ̀ pé bóyá ògbóni kan tiẹ̀ ní àtàdá. Àwọn supreme tí ó bá lo ìtàgbé ní kó wá wọ́n ní àti alága. Àwọn supreme ẹ̀ tí ò bá mú tàgbé wá.
Ọjọ́ mẹ́mbà Supreme tó lò tàgbé. Tẹ̀mí ní tẹ̀fẹ́ yẹn. Láì fọ́ tàgbé.
Ẹ mo mọ̀ àti tàbí alága ló wà lọ́rùn ààrẹ tó. So ẹ tí ò bá
Kó dẹ̀ kọ́ lórí ilé sí nọ́mbà 2.
Wọ́n mú kà síbẹ̀ Sọ ya ni.
Ẹ̀yin méjì náà.
Tí ọba mi bá ti fúnlẹ̀ tẹ́lẹ̀ ti identify ayé tó tó. Ayé tó tó. Ayé tó tó.
Ìní ara
Àtọ́ ẹni àrà ní
Kàkàkà èdùkú.
Because bàbá wa máa ń sọ̀rọ̀ kan.
Ọ̀dọ̀ ọjà.
Kí ló dé?
Wọ́n ní ìrìn àjò wa kì í ṣe nǹkan tá a máa fi pamọ́ tàbí tá a máa fi pamọ́ sí kọ̀rọ̀ yàrá. Ibi tí oníkálukú bá ń lọ kó mọ̀. Mo wá la mọ̀ pé ọmọ kó ayédè ní ọmọ ọ̀gá. Kò yẹ kí a máa dára wa láàmú, ká máa fa àwọn kankan pamọ́. Tá a bá wà ní lédì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣẹlẹ̀. Èèyàn lè dé bí nsìn kó sọ pé kó jẹ́ pé bóyá ààrẹ Ọ̀ṣun ló dé dédé sìn. Yá òun dúpẹ́ bóun ṣe bá yín ní lédì yìí, òun lọ síbì kan, òde tó ń dání lọ yìí ó sọ pé àwọn ọmọ ìyá náà máa tẹ̀lé òun débẹ̀.
Ó ti dẹ́rìn.
Bó la ṣe máa ṣe bó wá máa ṣe gbọ̀ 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 lọ. Nígbà tí a bá rí nǹkan tá a lè fi identify ara wa pé
Olóògbé ní nìyí.
Kákan tiẹ̀ tó débẹ̀ kan tí wà lọ́kàn máa sọ pé àwọn ògbóni náà ń bọ̀ lóòótọ́. Olórí Apènà Ọ̀ṣun dẹ̀ ń tẹnu mọ́ àkásí àkásí. Ẹ jẹ́ kí a máa múra wa nímúra pé bóyá bàbá máa ń sọ pé anytime ní nǹkan lè ṣẹlẹ̀ ní nǹkan rẹ̀ tó lè báyàn. Kì í ṣe pé mo dẹ̀ fẹ́ mú dání tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, mo dẹ̀ ti mú dání láti lé o, ẹ jẹ́ ká ṣàtúnṣe o. Mo sọ pé alága torí ìwọ̀nba la lè bá yín dá sọ̀rọ̀ yín mọ́, ìwọ̀nba ní Apènà Ọ̀ṣun lè bá yín dá sí mọ́, but kẹ́ ṣe kó dáa, kẹ́ ṣàtúnṣe, ó lé abáwa ṣe.
Mẹ́ta mẹ́ta lẹ́ẹ̀kan sí ẹ̀ta ń táwó. Nígbà tí ọba mi ti fún ẹ̀ka tẹ̀mí tẹ̀ fẹ́ ṣe tẹ́lẹ̀ ni pé a ní yín ní yín ní.
Ìlọ́pọ̀ pẹ́pẹ́ ọmọ kó mọ̀ dà.
Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ onílé Ògbódù Ọ̀ra. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ kó ayé pátá ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. Látòrí bàbá wa olórí Apènà lágbàáyé. Kábíyèsí bàbá mi. Olórí Apènà Ọ̀ṣun.
Sọ wákà máa ṣe gbọ̀gbọ̀ ní sọ máa máa sọ̀rọ̀.
Ọba Ògbóni mi láti Ilé-Ifẹ̀ bí látẹ̀gbọ́n àti gbogbo tẹ̀lé tó ṣùgbọ́n fún ayẹyẹ ọdún fámi tí
Sọ̀rọ̀ ọdún Faransọ yìí.
Ọba Yẹmisí láti fọ yẹn fúnlẹ̀.
Rárá, sọ máa sọ lé ní ọ̀sọ̀ lé ọ̀ní máa sọ lé ọ̀jẹ̀ kọ́ sọ lé ọ̀ sọ̀rọ̀ nípa yọ ọkọ̀ wọn ni wọ́n sọ yẹn.
Ọ̀yà akẹ́kọ̀ọ́
Very important case ni ọba ń sọ yìí.
Mo rò kọ́ ti finalize ẹ̀.
Àwọn finalize abáni wọn finalize ẹ̀.
Balógun.
Ayé
Mo rẹ̀ lọ fún àtàn pé mi.
tó Ayé bàbá rí àwa pẹ́ńbẹ́ o, ọkùnrin abalẹ̀ o, àdúrà rẹ̀ àgbà, orúkúdà ayé ní ìlú mọ́, gbogbo ẹ̀yin ọba ọba yẹn máa pẹ́ńbẹ́ o, alága wà pẹ́ńbẹ́, olórí olúwo wọn náà pẹ́ńbẹ́ o, gbogbo ẹ̀yin tẹlẹlú tòṣùgbó a máa mọ̀ ṣe o. Sẹ́rin tí alẹ́ tí ọba Ògbóni sọ wẹ́rẹ́ yìí ń máa bè mí nú lójoojúmọ́ nìyẹn, lójoojúmọ́ ayé ni, because ń bọ̀ bá pera ẹ lóògbóni tẹ̀sẹ̀ ní dọ́ọ̀mọ̀, ìwọ̀sí máa bọ́ sí ọ lára, èrí ìwọ máa bọ́ sí ọ lára, wọ́n ẹsẹ̀ la máa sáré káàkiri pàápàá, wọ́n máa bá àwọn ní ọmọ lóògbóni. Kò rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ògbóni ni yín. Ògbóni kì í ṣẹgbẹ́ òkùnkùn o. Nigeria is a secular state, state of many religions ni. Ibi tí Christian ti register, tí Muslim ti register, ibẹ̀ náà lògbóni ti register now from Corporate Affairs Commission.
Ògbóni has been registered before then.
Before them. Mo dẹ̀ tún fẹ́ fi yé wa wípé constitution Ògbóni aborigine òun náà fi gba independence fún Nàìjíríà. Òun náà lọ present fún Queen 1955 pé àwa náà ní religion tiwa, constitution wa rèé. Ògbóni ni wọ́n á sọ pé ẹgbẹ́ òkùnkùn ní, ẹgbẹ́ ìmọ́lẹ̀ ní, ẹgbẹ́ kankan ní, which I think should not be. Onígbà ló pe gbá rẹ̀ làkàrà gbá náà bá pè bẹ́ẹ̀.
Ẹ ṣe àkàrà gbá ìgbà dé mú rí.
Tẹ́ ẹ̀ bá gbé gbá síbí tó igbá ti fàyà bí ọ̀nà bíi méje mẹ́jọ.
Tọmọ kékeré wọ́n bá
Wọ́n sùn mọ́ bí igbá ni.
Ẹ máa débẹ̀ mọ́.
Ìgbà náà ni máa bá pè é. Ṣùgbọ́n kó o gbé gbàdémú gidi sílẹ̀ kó a máa sọ pé mọ̀sùn mọ́ bí àkàràgbá yẹn, àkàràgbá náà ni máa bẹ́ẹ̀ pé o. Ẹ jẹ́ kí àwa ògbóni kán mọ̀ wá lóògbóni ọ̀nìbàdàn àwọn kò ń jí tòun ṣe ni kò jẹ́ ká gbọ́.
Ọ̀rọ̀ ajíṣe.
Àwọn ò fẹ́ ògbóni tó máa jí ògbóni ṣe o. Ohun tó ṣẹlẹ̀ níjọ́ ìṣẹ̀ṣẹ̀dẹ̀ mi ò láìkẹ̀, mi ò láìkẹ̀. Mo bá ọba ògbóni gan jà, mo ládé wádà olówó àánú mọ́tò, mo ní sẹ́nu mọ́tò lọ́dún máa dá dé ríà. Mo bó lórí olúwo jà, mo ní adé wa ń kọ́, òun náà ní òjò ń rọ̀. Dr. Taiso Larin kọ́lọ́mbà ní fọ̀rùn kẹ́, ó ní if you go to the market to purchase a fish and the fish is being maggoted in the head,
Ẹ gbogbo ẹja ti bàjẹ́.
If you cut the tail, you will see maggot. Tí ẹ bá lọ sọ́jà, tó bá lọ rẹ̀ ja, tẹ́jà yẹn bá ti ń tàdí lórí, bó bu ìrù ẹ̀, ìrù ẹ̀ yẹn náà máa tàdí. So
Aládé mi.
Èmi ò fẹ́ situation tó jẹ́ wípé orí ẹja wa máa tàdí. Ọlọ́run ní jẹ́ kó orí ẹja wa tàdí. Nígbà tẹ́yìn tẹ́ ẹ jẹ́ orí wa tẹ́ ẹ dress, kí lẹ expect ọmọ ẹ̀yìn yín láti ṣe? Nothing. Practically nothing. Ọmùgbó yóò ṣe ọ̀pọ̀ ọmùgbó. Èmi lọ́ máa gbé báàgì aya mi ń ọdún yà. So tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ògbóni, tẹ́ ẹ jó rí ògbóni nífẹ̀ẹ́, tẹ́ ẹ bá dress, gbogbo ayé mọ̀ pé ah, àwọn ògbóni lóde tí wọ́n mọ ní tó wà lábẹ́ tẹ́ǹtì dídé tán lọ pàdé yín, gbogbo ayé àmọ̀ yìí lógbóni náà. Ẹsẹ̀sẹ̀ ń béèrè lọ́wọ́ mi ní pé náà yẹ sí iye ṣé wọn ògbóni náà bá ní dáwó, ògbóni yẹ mọ̀ dá o, wọ́n mọ̀ jáde o. Ńgbà ọba wa ń bọ̀, ó dress simply ni. Inú bí mi burúkú o, inú bí mi o. Àmọ́ ní adé wàdà, ó ní ó wà nù mọ́tò. Sẹ́nu mọ́tò náà gbadé sí òní dé adé ẹ kí gbogbo ayé mẹ́ láládé òkú ní kí gọ́ọ̀mẹ̀ntì wá ṣe salary fún ọ. Ọtí sáwọ́ ẹ dédé adé nìyẹn. Ńgbà àwọn ọmọ ìbádẹ́ ń wú ọlọ́ọ̀kan tán wọ adé lórí ẹ, they will be so confident láti sọ pé ògbóni làwọn náà, torí bàbá wọn làwọn wò lọ́ọ̀kan yìí. Bọ́tí ńgbà ò bá dress dáadáa tó ṣe gbọ̀gbọ̀ kó dáná, èmi ò gbà yẹn. Bẹ́ẹ̀ náà ni lọ́jọ́ ìwúre ògbóni, Tá a ṣe ní ṣé May kìíní?
May 9.
Kì í ṣe May 9 o.
May 24.
May 24 lẹ ṣe. May 9.
May la ṣe.
Àyíká pẹ́ẹ̀gì May 9.
Pé ká máa ṣe ní March.
Àmì March 9 ẹni rárá. Ẹ tẹ̀lé ará lóyìnbó tó ń ṣe
Ah, tẹ̀lé mọ́.
A tún wá sọ bóyá second Saturday of March.
So Ńgbà ọba Ògbóni Bonfield, pẹ̀lú fáàtì pé ààrẹ Ògbóni àgbáyé gan ti dé sọ́dọ̀ bàbá láti ọkọ̀la, ọba Ògbóni wa ń bọ̀ field, fìlà lásán ló dé, mo lé barabara ní o. Mo ní, "What the hell are you practicing?" Ọdún tiwa làwa ń ṣe yìí, iléyá tiwa rè, Kérésìmesì tiwa rè, ọ̀nà orí rẹ̀ bá ń gbóná kó máa bọ̀ ń bí. Àwa náà wà nílé náà ló tó ẹsẹ̀ lọ dé adé ẹ̀. Mi mọ ibi tó ti rí dé o, bóyá ó gbé pamọ́ ni o, bóyá ó kì bọ́nú agbádá ni o, but mo ń jẹ́ kó yé wípé kìsàdé kọ̀rọ̀, kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé kó lọ sí i ń gbèsè lé bàbá rẹ̀ ló ti dé. Kì í dẹ̀ sádé tí àwọn kan lè sọ pé àwọn fẹ́ dáńbù ìtò.
Bẹ́ẹ̀ni, kì í ṣe adé ọba ará àpáta.
Ẹ ṣàdé ọba orí òkúta, kì í dẹ̀ ṣe adé táwọn ẹmẹsẹ̀ máa bẹ́ẹ̀ pé ẹmẹsẹ̀ kan máa rọ́ọ̀dúgbò ni. So ẹ jọ, ọba lèmi direct speech tèmi síbẹ̀ àti olórí olúwo àti alága. Ibi tẹ́ mẹ́tẹ̀ẹ̀ta bá ń lọ nífẹ̀ẹ́ ńlá máa tẹ̀lé yín o. Báwa tẹ́ ẹ jẹ́ ará Ọ̀ṣun notwithstanding, ntẹ́ bá ló ń obtain ìlú yín náà ló ń obtain o. It is not all that necessary kí n máa dress ògbóni níbi tí n bá ń gbé o. Ńgbà tí nǹkan ọba kan Ọ̀ṣun o, mi lè lọ gbé ẹ̀gẹ́ mi o. Ṣùgbọ́n jọ wúre ọdún, mo mọ̀ pé ọdún kérésì tiwa nìyẹn, mo gbé ẹ̀gẹ́ mi lérí, gbogbo ayé mọ̀ mí lápènà pé olórí apènà Ọ̀ṣun rè nǹkan kan, èmi náà ṣe bí èèyàn gidi. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń control wa nífẹ̀ẹ́ yìí, ẹ ṣe bí èèyàn gidi, kẹjẹ́ káwọn ọmọ ẹ̀ máa rí nǹkan kan fọwọ́ gbá.